Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Ó ní bó ṣe máa position ara ẹ̀ tó yẹ pé àṣẹ tó bá ti pa, ó yẹ lọ gbé mọ́tò Mohbad wá, ẹ gbé síbẹ̀ yẹn, kìnnìkan kìnnìkan, Wùnmí, ìwọ jókòó síbẹ̀ yẹn, o gbọ́dọ̀ sọ pé èmi ni bàbá ọkọ ẹ̀. Tó bá mọ̀ pé èmi ni bàbá ọkọ ẹ̀, tó dẹ̀ respect mi, tó dẹ̀ ìfẹ́ wa nínú ilé yìí, jókòó síbẹ̀ yẹn, ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ibẹ̀ láti máa mọ orú ọmọ tí Wùnmí jẹ́, bóyá ọmọ dáadáa ni tàbí ọmọ burúkú ni. They had a relationship now. They had it going on between both parties. What happened? What went wrong? I'm not going to blame Josie for anything because at the end of the day, this is my own orientation about life. Nǹkan tí wọ́n rò pé lágbájá ṣe tí kò dáa, o mọ reason tó fi ṣe òun, yóò favour ẹ̀ now. At the end of the day, we are all going to do what is going to work in our favour, bro. It's the simple truth.
Favor. True.
It's the simple truth. But nígbà míì, ó yẹ ká tún rò pé ah, ó kọ̀ dàbí 5 minute sex ni tó fi sáré bújọ́ báyàwó ọ̀rẹ́ ẹ̀ sùn. Ó ti ṣe, ó ti jẹ lọ, but tó bá yẹ pé wọ́n lọ ṣe fún kan, báwo lè máa fi 5 minutes yẹn tó sáré fi bára ẹ jẹ́ yẹn, tí wò bá ṣe ò mọ level tó máa wà ní táwọn èèyàn bá ń jáde, tó bá ń sọ̀rọ̀, wà gápá sọ̀rọ̀ tán nìyẹn. Àwọn ẹ má yẹ ká tanra wa. Everybody have their life to live, but
Yeah. Now, okay. So now, I want us to delve into a little bit about your relationship with Karimot. You know, there was a time you had a good relationship.
I don't have relationship. I never had relationship with Karimo.
with Karimot. Okay. Okay.
I never had Karimo.
Now, what do you think? Now, but both of you had issues in the past.
No, we didn't. I don't know her. Issues with who? Ṣé òun gẹ́gẹ́ bí Ben?
Karimot.
No, I don't have any issue. I don't, bro. You don't understand.
Okay.
Bro, someone that is see, bro.
Now, now,
I'm not trying to brag, but when someone is for my someone that is beneath me, which issue I want to get with person wey dey beneath me.
no, I get.
No dey possible. We can't have any issue, bro. I can't have issue with anyone on TikTok. It's not possible. I'm not trying to brag. Ah, you which level me and you one day? Who won't get gẹ́gẹ́ bí colleague mi, ṣàjọ ń jókòó gba contract. No, TikTok na like club àti wèrè àtàsí ó ti yé ẹ.
Leveler.
So,
Okay. Now, do you think a new position is damaging to our sister?
No, it's not damaging to her sister. See, Karimo is an adult.
How?
Karimo is an adult. You understand? Okay, the only thing that can be damaging to you, let me teach you something. When people hear an opinion about you, do you know the only moment it's going to be damaging to you? It is if that thing is true.
Just to
The moment you yourself can feel it that ah, tó tọ́ lẹ́ni yìí sọ, ó máa wà damaging sí ẹ. Wáyé pé ó máa ṣẹ́ lọ́kàn bákan, ó lè bẹ ẹnu jẹ́, ó kàn lè lọ́kàn akin, wàá kàn fi gbé pé wò ẹ̀ ṣáà jàre, ṣèbóun ló lẹ́nu ẹ̀. But nínú ẹ̀, ó mọ̀ pé ah, nǹkan tẹ́ni yìí sọ tòótọ́. Bí ká sọ pé ń sìn kan sọ pé bóyá ńgbà tó wà ní yunifásitì, cult ni ẹ. Anybody ò mọ̀ o. Ọjọ́ kan mo kàn ṣe fídíò, mo ní àṣẹ wéré ṣe bí ààyè èrè nígbà tó wà ní school. A máa yẹ ẹ́ lẹ́nu pé ah, báwo ni ló ṣe mọ̀ pa yìí? Ó máa ṣẹ́ lọ́kàn, ó máa bẹ̀ẹ́nu jẹ́ pé ah, kíní yóò dẹ̀ fi bò. So the only way it can be damaging to me is if there is any little bit of truth.
Iota of truth.
You understand? That is when it should be damaging to me. But if we know about Joko, if she looked at herself and she realized that all these things this person is saying, they're just being fabricated, they are all lies and all of that, she will never feel bad about anything. Do you know what? Do you know what that girl said about me and all of that? I wasn't even moved. I wasn't moved. I didn't bother myself coming on social media and start. No, I'm not. See, bro, I will never let anyone enjoy the lies they are cooking. The moment I start coming, you, Mama, just be on malata. Kí ló dé? No, I'm not going. I don't do that. So whatever she's saying about me, whatsoever expression she's expressing towards her sister and all these things, the question all of you should be asking yourself is this: Why are you just coming out, changing your stand, your position? This was you that was ready to die for your sister, that nobody can do anything to your sister. What's changed? Baba, for everyone that is coming out regarding this thing they are doing, that have said something before, That is now saying something different now. You should be asking them the question of what's changed. Ṣebí ìwọ ló sọ pé o lè fò látòkè kó bọ́ sílẹ̀ kẹsẹ̀ máa kàn? Kí ló ṣẹlẹ̀ tó sọ pé o fò mọ́? What changed? Kí ló ń change? Eléyìí máa sọ pé "I will die for Wunmi," all of a sudden ó ti wá drag Wunmi. Eléyìí máa sọ pé "I will die for Josie," all of a sudden ó ti bẹ̀rẹ̀ sí ní disrespect Josie. What changed? Why did she change her motive? Why was like, these are questions I feel like you should be asking her. But I know say you be OG, you know as e dey go. So whatever she is saying, it's her opinion. She's got right to it. But e get some opinion wey be say you go hear, ẹni tó hear against, tó bá mú ẹ one on one, ó lè fẹ̀ṣẹ̀ fọ́ ẹ lẹ́nu. Tí kò bá fẹ̀ṣẹ̀ fọ́ ẹ lẹ́nu, tó bá bẹ fọlọ́pàá ta, ó fòfin pa ta fún ẹ, ó máa sanwó. There was something I saw when the sister was saying they were doing drugs, they were doing this, they were doing that. For 98% of everything she was later saying, tó bá wà Nàìjíríà, wọ́n á ti gbé náà.
Yeah, defamation, right?
Not just defamation. You know people are doing drugs and you refuse to report to the right authority.
Àbí concealing of this thing, all right?
Mọ̀ pé àwọn èèyàn ṣe drugs, ó dẹ̀ mọ̀ pé òfin ìlú ò fààyè gbà pé káwọn èèyàn ṣe drugs. Accessories to crime ìwọ náà. It's as simple as that. Wọ́n á bí ẹ, wọ́n á ní tó bá dé court, ibi tó bá ti ń sọ ẹ ọ ṣe drugs deal, ọ ṣe gbọ́ ṣàwo, wọ́n á bí ẹ ta ló sọ fún nígbà yẹn. It's as simple as that. So there are some things you have actually said that I feel like tó bá yẹ pé kò ló wà ní, ah, ọmọ á lọ wo wá o.
Now, there's a current menace or issue that is going on around this case, maybe particularly the supporters. Now, before, we usually know two sides to this case. We actually know the Wunmi side and the Baba side. And it got a point that they started calling some people justice, some people anti-justice. Now, in recent times, we have seen that even the Baba side are being divided. And you see people, it's as if the fight is no longer anti-justice fight anymore. Because I can say that I've not really seen when they are dragging people from Wunmi side. It is now another set of people that have carved themselves out of Baba Mohbad side and they are fighting each other. Now, what do you think about all of these shenanigans?
Baba, anytime I sit down and because I haven't been feeling fine for a while now. I thought I told you what happened. Yeah. So most times I come on social media and I see the energy in which all these people are using to talk about same thing all the time. And I be like, I'm very sure if these people are the chairman invested their energy in their lives, maybe they will have been more successful than this. Most of all these people that are fighting themselves, abusing Josie, doing all those things, trust me, they have serious issues going on in their family, oh, that they haven't rectified though. You understand? Like, why is it so necessary for them to drag Josie or drag me? Why is it so necessary for them? First of all, if Josie asks you for money and you say no, he can't arrest you. You voluntarily started giving him whatever you are giving him. Kò fògùn gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ ló fi pé maybe wọ́n cheat ẹ̀. Ṣé you understand? If you think you are stupid, always remember there is one man that is an ordinary carpenter that has actually made more money without even doing carpentry work. And yeah, always remember, kò ṣiṣẹ́ carpenter mọ́, but ó ti lówó ju gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ lọ because ẹ̀yin lẹ choose láti fún. Ẹ̀yin lọ́ máa délé ní tó máa sọ pé ẹ wọ́n fẹ́ sìyàn kan, wọ́n fẹ́ ṣe autopsy, wọ́n fẹ́ ṣe DNA, wọ́n fẹ́ lọ wọ mọ́tò níbì kan. Ẹ̀yin torí ìkà tó wà nínú yín, torí pé ẹ ṣàfẹ́ kéèyàn kan wà fault, torí hatred ẹ ní sí Wùnmí lẹ ṣe ń ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe. So now, if Josie collect money from someone or he did something from someone, ṣó fòògùn gbà lọ́wọ́ ẹ̀? Kò fòògùn gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ ló lọ bá. Ìwọ ni bàbá láàánú, ìwọ ni màmá láàánú tó decide láti fún lówó. So the whole ideology of this one coming to drag Josie, that one will come, they will drag Josie. Me, I actually don't understand because What I am seeing there is this almost synonym, ó wà synonymous mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí Wùnmí recently. Ẹ fún Josie lówó, ẹ sọ pé ẹ ń help ẹ, but ẹ fẹ́ sọ di puppet. Tí wọ́n bá ti fún lówó lé ní, ó fi pé ìwọ ló gbọ́dọ̀ lè control ẹ̀, ìwọ ló gbọ́dọ̀ lè sọ fún pé ẹni báyìí ni kó bá ṣe life, ẹni báyìí ni kó má bá ṣe life. There was a day I had, he was on live with Papa Rhino, and someone called to tell him to get out of that life now now, and he left the life true true, simply because the person is the person pumping money at the moment. Aṣòro lóṣòtì ni gbogbo wọn, ìtọ́ ẹ̀ ni gbogbo wọn ṣe ń jà lórí ọ̀rọ̀ Josie. You understand? Aṣèrè lóṣòtì, they want to control the man because they are the one giving him money. But màmá mi á ní Àjàlá tá nà. Àjàlá tá nà no be their fault now. Na you wey carry yourself go meet them, make them feel say this one fit just call you. Baba ya máa lọ sí Abuja. Do you know the way they control that man? For a man that lost his son, person go just talk say we don book flight. A máa lọ sí Abuja, ẹ máa lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ bá máa lọ sí bàbá, ẹ máa lọ sí ibi báyìí, ẹ máa lọ sí kinní kan nísinsìnyí. You're not even asking him if he's interested in going or not. No one is even asking him. Is anyone asking Josie if he's tired of all these things? If he just wants his son to go and sleep? Is anyone asking him this question? Like, Baba, how at the mo, how is your mental health? Are you tired of this thing? Do you want to make peace with me? Do you want to make peace with the mother? Do you want Mohbad to be buried? Baba, what can we do at this stage to make you feel fine? Aside the fact that someone is saying they are donating for you today, donating for you tomorrow, and the next minute they are using it to abuse you. Has anyone ever asked him his current mental health? How is it? Except for them to say, he should now go to Abuja. They should now go and collect one lawyer. They should do. And in reality, you people know the truth of the matter because K, pay attention to pattern. For every lies they fabricate, it doesn't even take 2 weeks for everything to get busted. That is enough for you to understand that a lot is going on. Recently, I had there was a conversation of 30 million naira for autopsy.
I mean, I mean, Autopsy, yeah, autopsy and toxicology.
You know, bro, 30 million naira, kí ló ṣẹlẹ̀? Èló gangan lọ Abíọ́lá ńgbà tó kú, èló gangan ló ná lórí autopsy Abíọ́lá tó fi mọ̀ pé bóyá tíì ló mu? Èló ló ná? Èló ìgbà tábàṣà kú, èló ló ná tó fi mọ̀ pé apple ni bàbá jẹ tí bàbá fi kú?
Apple ló jẹ.
Èló ló ná? Ẹ dẹ̀ wá sọ kú ọmọ yẹn sọ di
And these are wealthy people. These are wealthy people.
Are wealthy people. Ẹ dẹ̀ wá sọ kú ọmọ yìí, any little thing, ẹ sọ pé ẹgbàá kan sí kóòtù sọ. Ẹ bá ti wá ṣe tán, ẹ wá lọ sọ pé baba, you know how many GoFundMe they don open on top Mohbad death? You know how many GoFundMe they don open? Do we even know if in support of all these things sef?
Now, And I think that your questions are really valid because you look at it now. Is number one is having the general court case. Number two is having another case, DNA case. Number three is having a case with African television. Number four is having a case that has to do with the royalty at the end of the day.
And ẹ̀yin dẹ̀ ń fi pé torí pé tí send owó sí everything tí
So so like so like four different cases in just all in one.
You understand? Even the money one I send for him, how he won't enjoy the money when he have to wake up to think of how he's going to defend some of the fallacy he has committed? Ah. Shey you think say na social media dey win case? No be social media now. You people give him conditions on things to do. He needs to go to the court. He needs to prepare himself for a certain day when he feels like maybe today I just want to sit down. I don't want to talk to anyone. You have to go to that court. Can't you see that Josie looks tired anytime he goes to court? Can't you see that he's exhausted? But ẹ ti invest a lot tó fi jẹ́ pé tí báyẹn bá sọ pé ó ti sóhun, ẹ sọ pé ẹ ṣé ó like bọ́mọ ẹ ṣe kú ni, ó ń sá fún sọ lẹ́nu. Ó sá fún sọ lẹ́nu because gbogbo yín ti wá sọ ọmọ ẹ bàbá yẹn dẹrú yín. Eléyìí máa délé ní á ní ẹ what he did, I will drag him, I will ṣe kíní kan. Tẹ bá ti sọ nǹkan tí kò bá ti follow nǹkan yẹn tó yẹ pé tẹlòmíì ló follow.
Ẹ máa sáré mu lọ́tà. Paparino ti drag ẹ̀ rí, ó ní nǹkan tó ń pè ládẹ́nìkẹ́, ìyẹn ti drag ẹ̀ rí, nǹkan gbogbo ń ṣà máa drag ẹ̀ lóríṣiríṣi. Tó bá ti di pé bóyá ẹlòmíì wá, ẹlòmíì ṣe nǹkan kan fún màá yẹn tí màá yẹn follow kìíní ẹ̀. And ẹ̀yin lẹ já Jòsí o, ẹ̀yin lẹ kọ́ níṣẹ́, ó dẹ̀ ti mọṣẹ́ ju yìí lọ, ṣé ẹ fi bàbá oníbàbà lẹ̀.
Okay, there is this new trend. I believe they should even make it an hashtag. They call it widow victimization, and it has been championing, particularly from your people, your supporters. Now looking at the narrative of widow.
Which one is your supporter? I don't understand.
People supporting Wunmi now. People supporting Wunmi.
Parí orí app yìí.
And now, you said it now that my people, like Baba Mohbad, you said it here now. So that's why I'm using it back to you that so Yeah.
That's a nice one. That's a nice one. I'll get back to you.
So now, looking at the whole aspect of what widow victimization is. Now, I'm going to list out some categories of things, and I want you to comment on that.
Okay.
Now, looking at the narrative of widow victimization, now, do you think Wunmi's is in that category? Now, considering, well, hold on, considering the nerves that she had to insult her father-in-law, her widow victimization, her father-in-law, two, shielding away Liam from the so-called father-in-law.
Ah, me was
Three,